Kí ni mo sọ fún yín, ẹ̀yin tèmi, pé ìyà máa jẹ Bánkẹ́, ìyà máa jẹ pátipàti sí lára? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Opó leléyìí, ǹjẹ́ ẹ̀yin ti wo Opó? Tẹ́ bá tí wò pé apá kejì, ẹ tara ṣàṣà lọ sọ́dọ̀ Akeem Adéyẹmí TV, níbẹ̀ lẹ ti máa rí. Ẹ̀yin tèmi, fẹ́yìn tẹ́ bá tí wo, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbárùkù ti Akeem, ẹ̀gbọ́n tiwa, bọ̀dá tiwa Akeem yìí lórí ìkànnì, ẹ̀ka bá wọn wo eré àgbéléwò yìí, torí wípé wọ́n ṣiṣẹ́ lórí eré àgbéléwò yìí, ó dẹ̀ make sense. Ó jẹ́ eré àgbéléwò tí yóò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, ó jẹ́ kó stand out. Ǹjẹ́ Opó tiẹ̀ ní apá kẹta bí? Ẹ̀yin tèmi, ẹ̀ mọ̀ bá ṣe máa ń ṣe bí fẹ́yìn tẹ́ bá fẹ́ rí apá kẹta wò, ẹ̀yin ṣáà ti tẹ apá kẹta sí abala ìrántí, ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ máa bá mi ká lọ, ẹ̀yin tèmi. Ṣe rí i, mo sọ, mo ti mọ̀ wípé ìyà máa jẹ Bánkẹ́. Ṣe rí nǹkan tó dùn mí jù nínú eré àgbéléwò yìí ni wípé Tolú, àbúrò Bánkẹ́, ó padà ṣaláìsí. Á, ìfẹ́ bẹ́ẹ̀ yẹn ó máa wọ́pọ̀ o, kò wọ́pọ̀ o, torí wípé ọmọ ìyá tó fẹ́ràn ọmọ ìyá ẹ̀ gidi gan ni. Ó sọ pé nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn, nígbà tójú bá ń pọ́n ẹ̀, bóyá nítorí ó tún ti ṣèlérí fún ọkọ Bánkẹ́ òun ni. Ṣe rí obìnrin bíi ti Bánkẹ́, ojú wọn mà ti rí láyé. Ó fẹ́ ọkọ kìíní, ó ṣaláìsí, ọkọ kejì. Tó bá tó stage kan, Bánkẹ́ náà máa wò wípé ṣé kì í ṣe ara òun ni nǹkan wà tó ń pa àwọn ọkọ àbí báwo. Àánú Bánkẹ́ ṣe mí, àmọ́ ó padà rérè jẹ́ ń bẹ̀, torí wípé tiẹ̀ ò gbé. Tàbúrò ẹ̀ tó pàdánù òun ló dùn mí jù. Àbúrò gidi ni, gẹ́gẹ́ bí mo ṣe ti sọ. Ṣe wá rí ẹ̀kọ́ lélẹ̀ fún àwa obìnrin nínú eré àgbéléwò yìí? Wọ́n tún ní ká kẹ́kọ̀ọ́ fún ẹ̀yin tí ẹ̀ bá tí ì lọlé ọkọ. Wọ́n ní ká máa wo ilé dáadáa ká tó yà sí, àtọkùnrin àtobìnrin. Ẹ jẹ́ ká máa wo ìdílé tá a fẹ́ yà sí dáadáa, ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn. Kì í ṣe pé a máa mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ náà. Àwọn nǹkan tí wọ́n, ẹ understand, tí ó ń ṣẹlẹ̀ ní ayé ìgbà yẹn, wọ́n máa ń nǹkan tó fi ń ṣe introduction yẹn, mọ̀ mí mọ̀ ẹ́, tí wọ́n máa lọ mọ family wípé ilé wọn, ṣé kìí ṣe pé wọ́n ya wèrè bẹ́ẹ̀, ṣé kìí ṣe pé wọ́n ní àbísínwín. Àwọn tó bá ní àbísínwín, wọ́n á ti mọ̀ pé okay, wọ́n ní àbísínwín o, torí tó bá tẹ́ni tí ọmọbìnrin yẹn bá bá a bímọ, tí àbísínwín yẹn bá bẹ̀rẹ̀ sí, wọ́n á ti tètè mọ̀ wípé àbísínwín ni. Àwọn ètò tán bá máa ṣe fún un, wọ́n á ti ṣe kíni, wọ́n á ti tètè ṣe fún un. Ìwọ obìnrin náà tó dẹ̀ pé o ti mọ̀ pọ́n ní àbísínwín lé wọn, wàá ti máa ṣe kíni, wàá ti máa wò wípé ṣé o lè fẹ́ ẹni yìí àbí o lè fẹ́, ṣé o lè faradà ìyà yẹn àbí o lè faradà. Ó ṣe dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé apá àwọn obìnrin náà ló jẹ́ wípé tí wọ́n bá ń bímọ, wọ́n máa ń ní àbísínwín. Àwọn nǹkan yìí fún wa láti gbáradì, àwọn nǹkan yìí fún wa láti mọ nǹkan tí ó wà ahead, torí pé Bánkẹ́ ò mọ nǹkan tó ó máa bá ń bẹ̀, torí pé òun náà ni ó fà á. Àmọ́ kí á ṣáà má sọ̀rọ̀ gùn, ká má fọ̀rọ̀ gùn, Bánkẹ́ padà jèrè pé èmi ò mọ̀ pé ọkọ yẹn tiẹ̀ wà nífẹ̀ẹ́ tó yẹn. Afam, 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 ó nífẹ̀ẹ́ Bánkẹ́. Èèyàn gidi ni, ọkọ gidi ni, ọkọ alálùbáríkà, nítorí ìyá yẹn tiẹ̀ fìtínà ẹ̀ tó jẹ́ pé ó ní kó kọ gbogbo will ẹ̀ fún. Èmi tiẹ̀ ṣe bí ó kọ gbogbo will fún ìyá mọ̀ pé irú nonsense wo ni pẹ̀lú bí Bánkẹ́ ṣe wà supportive tó. Ó dàbí pé supportive yẹn náà ni Afam fi wò pé òun ò gbọ́dọ̀ jẹ Bánkẹ́ gbé. Ẹ mọ̀ pé Bánkẹ́ ó lè ní wèrè lórí, àmọ́ aya gidi ló jẹ́ fún Afam. Bọ́dẹ̀ ṣe máa ń jà tó yẹn, èmi ò tiẹ̀ mọ̀ wípé Afam ó lè fi irun ní gbogbo property ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ṣe dáadáa yẹn Afam, torí wípé ọmọ ó sọ pé àtàwọn ọmọ tóun máa bí, kò tiẹ̀ mọ̀ pé ọmọ kan ṣo ni Bánkẹ́ máa padà bí fóun. Tí Bánkẹ́ ò gbé, àmọ́ irú Bánkẹ́ bẹ́ẹ̀ yẹn, tá a bá rí wọn ní real life, àwọn yẹn ojú wọn ti rí tó, àwọn yẹn wọ́n ti tọ́lé ọkọ wò, wọ́n mọ bó ṣe rí. Ẹ̀yin tèmi, ẹ ṣáà jẹ́ á máa ṣe dáadáa nǹkan tí a bá ń ṣe láyé, torí pé ẹ̀san ni ayé yìí. A mọ̀ bóyá ìwà rere Bánkẹ́ òun ló fà á tó fi padà jèrè. If not so, ìyà máa jẹ́ gbé ni. Àmọ́ tí àbúrò ẹ̀ tó ṣaláìsí, forever ló máa máa wà ní brain ẹ̀ pé ikú òun ni àbúrò òun gbà kú. Ah, àbúrò ẹ̀ ò dẹ̀ tó wá bímọ́lẹ̀ láti máa fi ìfẹ́ hàn ọmọ àbúrò ẹ̀ pé ọmọ àbúrò mi, ọmọ àbúrò mi. Ẹ wò, ilé ayé yìí, èmi lérò wípé kì í ṣe gbogbo ìgbà ni ó máa ń fún wa ní hundred hundred. Ìgbà míì á fún wa ní sweet díẹ̀, á fún yàn ní lemon díẹ̀ ni. Táyé bá dẹ̀ ṣẹlẹ̀ síyàn tó fún yàn lemon, wọ́n ní ká ṣe kí ni? Ká ṣe lemonade from lemon. Bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin rò ní abala ìrántí, ìyẹn comment section. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ẹ máa ṣe máa sọ, èmi máa ní a máa ń pé gbọ́n ni, a kì í máa ń pé gọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká mọ̀, torí pé àwọn náà máa ń kà á, wọ́n máa ń wò ó, wọ́n máa ń gbọ́, torí pé àwa là ń wò wọ́n, wọ́n ń fẹ́ mọ nǹkan tí àwa náà rò, wọ́n ń fẹ́ mọ bí a ṣe ń ronú. Ẹ̀yin tèmi, kò jẹ́ bó ṣe jẹ́. Ǹjẹ́ Opó eré àgbéléwò yìí ní apá kẹta? Rárá, kò ní apá kẹta. Gẹ́gẹ́ bá ṣe rí wípé wọ́n ti fún Bánkẹ́ ní ẹ̀tọ́ tiẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé tí wọ́n bá da Bánkẹ́ láàmú, ó ṣeé ṣe kí Bánkẹ́ kó pè wọ́n sí kóòtù. Tó bá dẹ̀ pè wọ́n sí kóòtù.
Ó máa jàre wọn. So ìyá Àfàm náà, ara ẹ̀ ti balẹ̀. Bí wọ́n tẹ̀ ṣe tún ṣe fìyà jẹ Princess, ó pọ̀, àmọ́ Àfàm ó nífẹ̀ẹ́ Princess, and nǹkan tí ìyàwó ìyẹn Bánkẹ́ tó ń wò náà nìyẹn tí ò fi lè fi Àfàm lẹ̀. Ẹ ó padà jèrè ẹ̀. Lẹ́yìn tèmi, àní rí jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí èmi ṣe máa ṣèmi, a máa ní ibi tẹ́tí rọra dé kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.